Àwọn kan tó ń pera wọn lágbàbírú bàbá yìí. Daddy, báwo lẹ ṣe ń cope pẹ̀lú ìyàwó yín tẹ́ ẹ̀ bá torí ìyàwó lé yín? Báwo lẹ ṣe ń cope pẹ̀lú ìyàwó lé yín tẹ́ ẹ̀ bá lè gbé ọ̀rọ̀ àwọn aráàta sára? Ìbà Gani Adams, mo ti bú wọn rí, wọn ò dẹ̀ torí ẹ̀ lọ pokùnso. Wọn ò dẹ̀ torí ẹ̀ sọ pé kán lọ pa. Ojoojúmọ́ ni mo máa ń gba wájú lé wọn lọ́mọ́lé ń bẹ̀.
Saheed Ire ti fi àwọn òkú ọ̀rọ̀ tó nípọn ránṣẹ́ sí bàbá yìí tẹ́ ń wò lójú fọ́nrán yìí. Bàbá yìí jẹ́ ọ̀kan nínú àwọn speaker, àwọn agbọ̀rọ̀dùn, àwọn adviser Ìbà Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá. Àwọn náà lẹ́ ń wò lójú fọ́nrán yìí. Ṣé mọ̀ pé tí kò bá nídìí, ó ṣeé ṣe kí Saheed Ire má jáde láti wá máa sọ àwọn ọ̀rọ̀ kan tó fi ránṣẹ́ sí bàbá yìí. Ọ̀rọ̀ lórí olóyè Sunday Igboho náà ni o. Ṣé mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ fọ́nrán ló wà níta tí ó sì jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọlẹ́yìn olóyè Gani Adams àti Sunday Igboho ni wọ́n ń ta wọ́n síra wọn lórí èmi ìwọ jù mí, èmi ò jù ọ́, ìwọ jù mí, èmi jù ọ́, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tó sì jẹ́ wípé àwọn méjèèjì náà ń kó fúnra wọn lógún lọ́gbọ̀n lórí ọ̀rọ̀ ẹni tó jura wọn lọ. Ṣùgbọ́n àtẹ bá rántí pé inú àwọn fọ́nrán kan, olóyè Sunday Igboho ti jáde láti sọ pé láti fi ọ̀wọ̀ fún ààrẹ Gani Adams, tí ó sì ń jẹ́ kó yé wa pé kò sí wàhálà láàrin àwọn méjèèjì. Ṣùgbọ́n àwọn èèyàn ò gbà bẹ́ẹ̀ o. Ọ̀rọ̀ yìí ṣì ń lọ lóní pẹrẹwu, tí àwọn èèyàn sì ń jáde láti máa fi ohùn ránṣẹ́ sí ara wọn. Saheed lòun ò fẹ́ bú bàbá yìí, ṣùgbọ́n bàbá yìí ti gba òkú ọ̀rọ̀ sára ná. Bẹ́ẹ̀ ni, stylishly, àkíyèsí tí àwọn èèyàn ṣe ni pé ọ̀pọ̀ lẹ́yìn àwọn ọmọ Ààrẹ Ọ̀nà Kakanfò tó jẹ́ àgbọ̀rọ̀dùn ni wọ́n ti ń yọnu sí olóyè Sunday Igboho lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n bàbá yìí, àwọn gba tiwọn, especially lọ́dọ̀ Saheed Ire. Òun náà ni Saheed fi ń wọ̀nù wọn yìí pé ẹ wo, àfi kẹ́ gbọ́ bí bàbá yìí bó ṣe gba àwọn ọ̀rọ̀ òkú ọ̀rọ̀ lẹ́nu Saheed. Welcome to crossblogX TV. Remember to like, share and follow us. Ẹ já gbọ́ bí Saheed Ire ṣe bá bàbá yìí wí.
Daddy wa, daddy wa, daddy wa, daddy wa tí wọ́n máa wá fún olóyè Sunday Igboho all times, ọmọọṣẹ́ bàbá Gani Adams. Daddy, ẹ má máa sọ pé mo kọ́kọ́ kí yín náà. Iṣẹ́ tọ́lọ́run rán yín lẹ́yìn ṣe yẹn, kò yé yín bọ̀. Ẹ má máa sọ pé àwọn media olóyè Sunday Igboho, ẹ má máa sọ bẹ́ẹ̀. Ẹ máa dárúkọ àwọn tó bá jáde fún yín, kò yé yín. Tí ẹ bá dẹ̀ jáde for some reason làwọn tó jáde fún yín ṣe jáde fún yín. Daddy, àgbàlagbà níyìn náà, àgbà máa ń yóò jà ní bàbá mi.
Saheed Ire lẹ́rí tó na bàbá yìí lẹ́gba ọ̀rọ̀ látàrí àwọn ọ̀rọ̀ kan tí bàbá yẹn sọ jáde.
Ẹni pé mo dá sí gbogbo package, mo kàn ń wò pé Because of my own life, torí kò sí nǹkan tí mo ṣe bá ọ̀pọ̀lọpọ̀ jà mọ́ ni pé ọmọ alágbe làwa, olórin ni wá. Ẹ lè pè mí lọ́la kẹ́ sọ pé kójọ́dọ̀ yín ló máa tún yí kàn. Ṣé tí n bá bu yín, tí n bá bá yín jà, ṣé màá lọ opportunity lọ́dọ̀ yín? Kò yé yín. So èèyàn máa ń ṣe nǹkan pẹ̀lẹ́pẹ̀lẹ́, èèyàn máa ń ṣe nǹkan pẹ̀lẹ́ sọ̀ ni. Bàbá, tẹ bá rò pé olóyè Sunday Igboho ní wúlò fún yín, tó bá dọ̀la tó jẹ́ pé ẹ̀yin àti wọn ló wá kùn, gbogbo nǹkan tẹ́ ti ṣe a máa jẹ ẹ̀rí ọkàn a máa jẹ yín. Àgbàlagbà máa ń wá peace fún nǹkan ni. Bọ̀ bí mo ṣe wá ń wò ó, dàbí pé àwa gan tá a jọ́ ọmọdé gan la wá ń hùwà bí àgbà. Ẹ má bínú, mo ìfẹ́ sọ statement yìí ò sọ ọmọ àwọn kan tó ń pera wọn lágbàbírú bàbá yìí. Daddy, báwo lẹ ṣe ń cope pẹ̀lú ìyàwó yín tẹ́ ẹ̀ bá torí ìyàwó lé yín? Báwo lẹ ṣe ń cope pẹ̀lú ìyàwó lé yín tẹ́ ẹ̀ bá lè gbé ọ̀rọ̀ àwọn aráàta sára? Ìbà Gani Adams, mo ti bú wọn rí, wọn ò dẹ̀ torí ẹ̀ lọ pokùnso. Wọn ò dẹ̀ torí ẹ̀ sọ pé kán lọ pa. Ojoojúmọ́ ni mo máa ń gba wájú lé wọn lọ́mọ́lé ń bẹ̀. So àbí mi ò tí ì pàdé OPC látijọ́ tí mo ti bú wọn, tí mo ti sọ̀rọ̀, mo tún jáde, mo rí pé à Máa yí nǹkan tó kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì. Mo tún make correction fúnra mi. Daddy, kí ló ná yín? Àbí torí pé bólóyè ṣe jáde tí gbogbo ayé ṣe ń pariwo yẹn ló fàjà ni?
Saheed Rilẹrí tó na bàbá yìí lẹ́gba ọ̀rọ̀ látàrí àwọn ọ̀rọ̀ kan tí bàbá yẹn sọ jáde.
báyìí máa Ẹ ṣe rí pé lẹ́yìn picture ẹ ti rí, ẹ ti ṣe ti orí bed tí mo sùn ní kò yé yín. So daddy, ẹ calm now, ẹ calm. Ah, ní mi ní jáde kí n bú yín, màá kàn máa wò yín ni, because daddy, ṣẹlẹ̀ tó ra ń pẹ̀tù sí ọmọ tó ń pè ní Saheed rè, bọ̀bọ̀ yẹn, small boy yẹn. Daddy, tó bá mú yín sọ́wọ́, tó bá mú yín sọ́wọ́, tí bá mú yín sọ́wọ́, ah, daddy, mi fẹ́ ṣe bẹ́ẹ̀ torí pé èmi náà ní bàbá Olóyè Sunday Igboho dẹ̀ ní. Olóyè Sunday Igboho ló stop mi láti máa bú, láti máa sọ̀rọ̀ síyàn. Olóyè Sunday Igboho ní, "Saheed, olóye ni ẹ́." Gbogbo àwọn tí àwọn ní contact wọn ló máa ń sọ pé àwọn rọ́gbọ́n kọ́ ní orí péjì Saheed Ire gan. Seriously, olóyè wa ní, "Saheed, tó ti lè máwọn èèyàn kan máa rí ọgbọ́n kọ́ ní péjì ẹ, má búyàn mọ́. Ọgbọ́n yẹn náà ni kò jẹ́ káwọn èèyàn máa rí kọ́ òye tọ́lọ́ bóyá iṣẹ́ tọ́lọ́run rán wọ́n tiẹ̀ nìyẹn." Ẹ̀yin náà wò ó, kínú èèyàn tó lè dùdùdù kó gbé fọ́tò ẹ̀ sílé lóríṣiríṣi. Fọ́tò olóyè Sunday Igboho pọ̀ ń lé mi torí pé mo mọ rírì wọn. I don't mind to waste money because of him, because inú wọn mọ́, èèyàn dáadáa ni wọ́n. Ìbà Gani Adams náà, wọ́n ní ohun tó ju àgbárí tó fi jìn, tó ju ọmọdé bá rí àfọyanyan ni. Ìbà Gani Adams bó ṣe wà yẹn náà, àwọn náà ti ṣerú ẹ̀ rí, tó yẹ pé wọ́n ti jáde tán bọ̀, wọ́n jà fún Yorùbá nation, wọ́n jà fún kíní gbà yẹn ni torí mo rántí Kétu ọjọ́ tá ń gbà yẹn tó jáde tán lórí ẹ̀tọ́ wa nílẹ̀ Yorùbá náà ni, táwọn ọlọ́pàá arrest wọn tán, embarrass wọn tán ṣe.
Saheed Rilẹrí tó na bàbá yìí lẹ́gba ọ̀rọ̀ látàrí àwọn ọ̀rọ̀ kan tí bàbá yẹn sọ jáde.
So oníkálukú náà ló ní ìrìn àjò tiẹ̀ tọ́lọ́run rán wá sáyé kó rìn. Tóníkálukú bá ti dé bus stop ẹ̀, kó bọ́lẹ̀. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yóò fagídí, kò fàjà. Bàbá ẹ̀, ẹ̀ calm. Daddy, ẹ̀ calm. Daddy, ẹ calm. Ìgbà ẹ bàbá speaker Ààrẹ Ọ̀nà Gani Adams mo bá sọ̀rọ̀, ẹ calm, ẹ calm. Daddy, ẹ calm. Ẹ má yẹ káwọn ọmọ kéékèèké mú yín sọ́wọ́. Ẹ calm.
Ẹ drop comment yín. Remember to like, share and follow us. Thanks for watching.